A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe ayẹyẹ ìrántí ọjọ́ àwọn ológun lónìí, Gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa sọ wípé ìjọba ní ojúṣe láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn opó àwọn ológun tí wọ́n di olóògbé níbi wọ́n ti ń sin ilẹ̀ baba wọn. Gómìnà sọ eléyìí níbi ayẹyẹ ìbu ọlá láti fi sààmì ayẹyẹ ìrántí àwọn ológun ti ọdún yìí, Armed Forces Remembrance Day, tí ó wáyé ní ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo. Níbi ayẹyẹ ní Aiyedatiwa ti ṣe àfihàn wípé ìjọba ti pèsè 30 mílíọ̀nù náírà (₦30 million) ẹ̀yáwó láìsí èlé fún okoòwò kéékèèké fún àwọn opó tí àwọn ológun tí ó ti di olóògbé fi sílẹ̀ nípasẹ̀ Micro-Credit Loan Scheme. Gómìnà ní èyí jẹ́ lára ìgbésẹ̀ ìjọba láti ṣe àtìlẹ́yìn okoòwò kí wọ́n lè ní àǹfààní àti tọ́jú ara wọn àti àwọn ọmọ wọn. Gómìnà ní ọdún tí ó kọjá, ọ̀pọ̀lọpọ̀ opó ni ó jẹ nínú àǹfààní yìí, ìjọba tún ti pèsè 30 mílíọ̀nù náírà fún ètò yìí kan náà fún ọdún yìí. Ṣùgbọ́n gómìnà kọ̀rọ̀ ojú sí àwọn opó tí ó kọ̀ láti dá owó yìí padà bí ó ti rọ̀ wọ́n kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ san owó yìí kí ìgbésẹ̀ ọ̀hún lè tẹ̀síwájú. Kọmíṣánná fún ọ̀rọ̀ Obìnrin Adébùnmi Ọ̀sádàhùn mọ rírì iléeṣẹ́ ológun láti ṣe ìgbélárugẹ ìfẹ́ àti ìṣọ̀kan lórílẹ̀-èdè. Bákan náà ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé nípasẹ̀ ìgbìmọ̀ fún àwọn opó ni wọ́n fi ṣe àgbékalẹ̀ ètò yìí. Ó ní gómìnà, ìgbìmọ̀ òṣìṣẹ́ ìpínlẹ̀ àti àwọn mìíràn ni wọ́n dáwọ́ jọ ṣe àgbékalẹ̀ owó tí wọ́n fẹ́ yọ̀ǹda fún ìgbìmọ̀ alákòóso Nigerian Legion ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti gbóríyìn fún iṣẹ́ takuntakun àwọn ológun tí wọ́n ń sìn lórílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ àti àwọn tí ó ti di olóògbé fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti dáàbò bo orílẹ̀-èdè. Gómìnà ṣe ìmọrírì yìí níbi ayẹyẹ ìrántí àwọn ológun fún ti ọdún 2024, Armed Forces Remembrance Day, tí ó wáyé ní Tafawa Balewa Square láti fi bu ọlá fún àwọn tí ó ṣubú lójú ogun. Gómìnà ní èyí jẹ́ ìgbésẹ̀ láti máa fi ṣe ìrántí àti láti mọ rírì iléeṣẹ́ ológun kí wọ́n sì máa ṣe àdúrà fún àwọn ológun àti ẹbí wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ajagun-fẹ̀yìntì kan láti iléeṣẹ́ ológun orí omi tí ó ń ṣàmójútó ẹ̀ka orí omi pẹ̀lú ìrírí lórí bí wọ́n ṣe ń jí epo rọ̀bì ti fi ìmọ̀ràn rẹ̀ ránṣẹ́ sí ìjọba Ààrẹ Bọ́lá Tinubu. Ó ní kí ìjọba darí àwọn ológun kí wọ́n dáná sun gbogbo ọkọ̀ ojú omi tí wọ́n fi ń jí epo wà, kí wọ́n ri ọkọ̀ pẹ̀lú gbogbo àwọn òṣìṣẹ́ inúu rẹ̀. Bí ìjọba bá lè ṣe eléyìí lẹ́ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta, epo jíjí á di ohun ìtàn lórílẹ̀-èdè. Ajagun-fẹ̀yìntì yìí ní àbá òun dá lórí ìrírí tí ó ní lẹ́nu iṣẹ́ pẹ̀lú iṣẹ́ àwọn olè ajépo wà nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára lórílẹ̀-èdè ni wọ́n lọ́wọ́ nínú okoòwò tí kò bófin mu yìí. Ó ní ìjọba tí kò bá pójú òṣùwọ̀n tàbí ní agbára láti gbégi dínà iṣẹ́ burúkú yìí yóò kàn máa dánnu lásán ni láì rí nǹkan kan ṣe sí i bí àwọn ará ìṣáájú. Ó tú àṣírí wípé àwọn alágbára olóṣèlú, ẹ̀ṣọ́ aláàbò àti àjọ ìjọba ni wọ́n kún inú òwò yìí. Láìpẹ́ yìí ni ilé ìgbìmọ̀ ṣe àfihàn wípé orílẹ̀-èdè pàdánù ₦2.3 trillion sí ọwọ́ àwọn olè ajépo wà nínú ọdún 2023 nìkan. Ajagun-fẹ̀yìntì yìí ṣe àpèjúwe epo rọ̀bì gẹ́gẹ́ bí "ẹ̀jẹ̀ orílẹ̀-èdè". Ìdí nìyí tí ìjọba ṣe gbọdọ̀ gbógun ti gbogbo àwọn tí ó bá ń mùjẹ̀ orílẹ̀-èdè nítorí ìpadàbọ̀ọ rẹ̀ ikú ni. Fún ìdí èyí, a gbọdọ̀ pa onítọ̀hún kí ó tó pa wá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn agbébọn tún ti gbìnàyá bí wọ́n ṣe ṣe ìkọlù sí abúlé Nahuce, ìjọba ìbílẹ̀ Bungudu, ìpínlẹ̀ Zamfara, tí wọ́n sì ṣekú pa ènìyàn méje àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jí gbé lọ.
Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, àwọn agbébọn yìí ṣe ìkọlù ní àfẹ̀mọ́júmọ́ Ọjọ́rú. Ará ìlú kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tasiu Nahuche ṣàlàyé wípé ará ìlú wà lójú oorun ni àwọn agbébọn ya wọ ìlú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn ní kíkankíkan tí gbogbo wọn ń sá àsálà fún ẹ̀míi wọn. Kò sí ẹni tí ó lè sọ iye àwọn ènìyàn tí wọ́n jí gbé. Gbogbo akitiyan akọ̀ròyìn láti kàn sí agbẹnusọ ọlọ́pàá Yazid Abdullahi lórí ìṣẹ̀lẹ̀ yìí ló já sí pàbó títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Iléeṣẹ́ alágbàtà epo méje tó ṣe gbòógì ni wọ́n ti ṣe ìforúkọsílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ìfọpo Dangote fún gbígbé àti pínpín epo tí wọ́n fi $20 bílíọ̀nù gbé kalẹ̀. Àwọn alágbàtà lábẹ́ àjọ Major Oil Marketers Association of Nigeria (MOMAN) fìdí ẹ̀ múlẹ̀ lánàá wípé pẹ̀lú ìforúkọsílẹ̀, pínpín epo yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Èyí ń wáyé bí àjọ Independent Petroleum Marketers Association of Nigeria (IPMAN) ṣe sọ wípé àwọn yóò ní ìpàdé pẹ̀lú iléeṣẹ́ Dangote lọ́sẹ̀ yìí láti fi mọ gbèdéke tí ó dìrọ̀ mọ́ gbígbé epo. Bákan náà ni àjọ àwọn alágbàtà kéékèèké Petroleum Products Retail Outlets Owners Association of Nigeria (PETROAN) náà ṣàlàyé wípé àwọn tí ń ní ìtàkùrọ̀sọ pẹ̀lú iléeṣẹ́ Dangote lórí ìgbésẹ̀ àti rí epo gbé jáde ní iléeṣẹ́ wọn. Bí IPMAN àti PETROAN ṣe ń ṣe èyí, àjọ MOMAN ní àwọn ti fi orúkọ sílẹ̀ àwọn sì ti ṣetán àti máa ra epo. Lára àwọn alágbàtà epo tó ṣe gbòógì la ti rí Eleven Plc, Conoil Plc, Ardova Plc, MRS Oil Nigeria Plc, OVH Energy Marketing Limited, Total Nigeria Plc àti NNPC Retailer. Ọjọ́ Ẹtì tí ó kọjá ní iléeṣẹ́ ìfọpo Dangote kéde ìbẹ̀rẹ̀ epo dísù àti epo ọkọ̀ òfuurufú. Nínú àtẹ̀jáde ní ààrẹ iléeṣẹ́ Dangote, Aliko Dangote ti dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Tinubu fún àtìlẹ́yìn àti ìyànjúu rẹ̀ lórí àgbékalẹ̀ iṣẹ́ àkànṣe yìí. Bákan náà ni ó kí iléeṣẹ́ NNPCL, NUPRC, Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority àti gbogbo ọmọ orílẹ̀-èdè pátápátá fún àtìlẹ́yìn àti ìgbàgbọ́ tí wọ́n ní nínú iṣẹ́ àkànṣe yìí. Wọ́n ní ibi ìfọpo tí ó fìkàlẹ̀ sí ìpínlẹ̀ Èkó ti gba mílíọ̀nù 6 bárẹ́ẹ̀lì epo rọ̀bì àkọ́kọ́ wáyé ní ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2023, ẹlẹ́ẹ̀kejì ni wọ́n gbà ní ọjọ́ 8 oṣù kìíní ọdún 2024. 2,900 ọkọ̀ àjàgbé ni wọ́n máa kó lójúmọ́. Wọ́n ní gbogbo àgbékalẹ̀ ibi ìfọpo yìí ni ó lọ pẹ̀lú ìlànà World Bank, US EPA, European Emission Norms àti Department of Petroleum Resources pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tí kò lẹ́lẹ́gbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àmújẹ orílẹ̀-èdè nítorí ìpadàbọ̀ọ rẹ̀ ikú ni. Fún ìdí èyí, a gbọdọ̀ pa onítọ̀hún kí ó tó pa wá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ẹni ọdún 43 ni ọlọ́pàá ti fi ọwọ́ọ ṣìkún òfin mú lórí ẹ̀sùn wípé ó gún ìyàwóo rẹ̀ pa láti ojú oorun ní ìlú Damaturu, ìpínlẹ̀ Yobe. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Yobe, DSP Dungus Abdulkarim ni ó sọ èyí di mímọ̀ fún akọ̀ròyìn. Abdulkarim ṣàlàyé wípé aago 5 ìdájí fẹ́ẹ́ lọ lù ní àwọn gba ìpè pàjáwìrì wípé ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Musa láti New Housing Estate, Bypass lójúnà Maiduguri ìlú Damaturu nígbà tí ó ń sùn pẹ̀lú ìyàwóo rẹ̀ Ahmed Adamu Mamman lórí ibùsùn kan náà ni wọ́n bá ojú ọgbẹ́ ńlá ní ọrùn ìyàwó, èyí yọrí sí àpọ̀jù ẹ̀jẹ̀ tí ó padà já síkú fún un. Wọ́n ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ọkọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àtọkọ àtìyàwó jọ ń ṣiṣẹ́ pẹ̀lú Ifásitì ìpínlẹ̀ Yobe ní ìlú Damaturu. Abdulkarim fi kún un wípé wọ́n ti taari ẹ̀sùn ọ̀hún lọ ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn, ìwádìí sì ti bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ bí ó ti rọ ará ìlú láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá lórí ìròyìn tí ó lè ran ọlọ́pàá lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹ̀sùn lórí ìwà jìbìtì tó rinlẹ̀ láti ọ̀dọ̀ àjọ National Social Investment Programme Programme Agency (NSIPA) àti Ministry of Humanitarian Affairs and Poverty Alleviation ti mú kí ìpè lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu kí ó ṣe ìwádìí lórí aṣíwájúu rẹ̀, Ààrẹ àná Muhammadu Buhari. Buhari ni ó dá NSIPA sílẹ̀ ní ọdún 2015 lẹ́yìn ọdún kan tí ó gba ìṣèjọba orílẹ̀-èdè. Èròńgbà NSIPA ni láti gbógun ti ìṣẹ́ òun òṣì lórílẹ̀-èdè. NSIPA jẹ́ àjọ tí ó wà lábẹ́ àjọ tó ń bójútó ìgbáyé-gbádùn ará ìlú, Ministry of Humanitarian Affairs and Poverty Alleviation, tí méjèèjì jẹ́ ìdásílẹ̀ẹ Buhari tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí Ministry of Humanitarian Affairs, Disaster Management and Social Development. Ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2019 ni Buhari dá mínísítírì yìí sílẹ̀ nípasẹ̀ ìkéde ìgbìmọ̀. Àjọ NSIPA tí ó tún ní oríṣiríṣi ìsọ̀ǹgbè lábẹ́ pẹ̀lú Mínísítírì tó ń ṣàmójútó ìgbáyé-gbádùn ará ìlú ni wọ́n ń retí wípé yóò mú àdínkù bá ìṣẹ́ kí ó sì pèsè ìtura fún ọmọ orílẹ̀-èdè. Ṣùgbọ́n ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè, lára wọn ni àjọ civil society, political activists tí wọ́n bá akọ̀ròyìn sọ̀rọ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé ìdásílẹ̀ àjọ wọ̀nyí ti ṣe lòdì sí èròńgbàa rẹ̀. Wọ́n ní àjọ méjèèjì ti di àjọ tí ìwà ìbàjẹ́ sodo sí. Àìpẹ́ yìí ni àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC dá Mínísítà àná fún Ìgbáyé-gbádùn Ará ìlú Sadiya Umar Farouq dúró pẹ̀lú oríṣiríṣi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti alámòójútó àjọ NSIPA Halima Shehu lórí ẹ̀sùn ìwà jìbìtì oní ₦37.1 billion owó ìdásí. Jìbìtì yìí wáyé nígbà ìṣàkóso Umar Farouq lábẹ́ ìṣèjọba Buhari. Lábẹ́ ìṣàkóso mìíràn ni ìwà jìbìtì yìí tún tẹ̀síwájú pẹ̀lú Mínísítà Betta Edu tí Ààrẹ Tinubu jáwèé gbélé ẹ̀ fún lórí wípé ó lọ́wọ́ nínú ẹ̀sùn jìbìtì ₦585 million. Edu ni a gbọ́ wípé ó gbìyànjú àti ṣe ìfowóránṣẹ́ sí àpò ìkówósí aládàáni (private account). Bí àwọn ọmọ orílẹ̀-èdè kan ṣe gbóríyìn fún Ààrẹ Tinubu lórí ìgbésẹ̀ àti jáwèé gbélé ẹ̀ fún Edu àti Shehu pẹ̀lú àjọ NSIPA náà ni wọ́n ń sọ fún Ààrẹ Tinubu kí ó tẹ̀síwájú àti wádìí ìṣèjọba Ààrẹ àná Muhammadu Buhari. Wọ́n ní bí ó bá jẹ́ wípé lóòótọ́ ni Tinubu fẹ́ gbógun ti ìwà ìbàjẹ́, ó gbọdọ̀ wádìí lára àwọn òṣìṣẹ́ ìṣèjọba Buhari, àìjẹ́ bẹ́ẹ̀ kí Tinubu gbàgbé nípa à ń gbógun ti ìwà ìbàjẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọkọ̀ ìpolongo ìbò fún igbákejì gómìnà ìpínlẹ̀ Edo Philip Shaibu ni a gbọ́ wípé àwọn afurasí jàndùkú bàjẹ́ ní Ekpoma, agbègbè ìwọ̀-oòrùn ìjọba ìbílẹ̀ Esan. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní alẹ́ àná lẹ́yìn ìpàdé pẹ̀lú àwọn alátìlẹ́yìn Shaibu ní Ilẹ̀, Wọ́ọ̀dù 10. Bí a kò bá gbàgbé wípé Shaibu ti fi èròńgbàa rẹ̀ hàn àti díje du ipò gómìnà tí ó ń bọ̀ lọ́nà. Nígbà tí ó ń ṣàlàyé ìríríi rẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, alámòójútó ìpolongo ìbò fún Shaibu ní agbègbè Ọ̀tọ̀-Èdè, Abbass sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ọkọ̀ tí wọ́n bàjẹ́. Gẹ́gẹ́ bí àlàyé Abbass, ó ní àwọn ṣẹ̀ṣẹ̀ parí ìpàdé tí àwọn ti bẹ̀rẹ̀ láti aago 5 ìrọ̀lẹ́. Lẹ́yìn ìpàdé ni wọ́n gba ìdí ọkọ̀ọ Sienna tí igbákejì gómìnà gbé fún wọn fún ìpolongo ìbò. Ó ní lójúnà ni àwọn ti dúró láti ra súyà. Súyà ni wọ́n ń rà lọ́wọ́ kí wọ́n tó rí àwọn ọ̀dọ́kùnrin méje tí wọ́n súré bọ́lẹ̀ nínú ọkọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn. Lójú ẹsẹ̀ ni wọ́n súré sá àsálà fún ẹ̀míi wọn, èyí ló mú wọn gba ìdí ọkọ̀ lọ bà á jẹ́. Bákan náà ni Shaibu náà sọ ìríríi rẹ̀ lórí ìgbìyànjú àti ba ìpolongo rẹ̀ jẹ́. Ó ní òun fura wípé ìjọba ń ṣe àtìlẹ́yìn fún àwọn kan láti fa bébà ìpolongo ìbòo rẹ̀ ya. Ó wá sọ àsọdájú wípé èyí kò tu irun kankan lára òun nítorí òun ní àfojúsùn àti gba ìpínlẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n gbé ìfẹ́ ti ara wọn sórí ìgbáyé-gbádùn ará ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Ọ̀kan lára ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti Ideato North South Federal Constituency, Honorable Ikenga Ugochinyere Ikeagwuonu ti fi ẹ̀hónúu rẹ̀ hàn sí bí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC ṣe ṣe ìkọlù sí olú iléeṣẹ́ Dangote. Àjọ EFCC ṣe ìkọlù sí Dangote Group lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìwádìí pàṣípààrọ̀ owó lórílẹ̀-èdè. Ìròyìn jábọ̀ wípé bí àjọ EFCC ṣe dé iléeṣẹ́ Dangote ní ìpínlẹ̀ Èkó ni wọ́n béèrè fún ìwé ẹ̀rí tó ní í ṣe pẹ̀lú pàṣípààrọ̀ owó fún iléeṣẹ́ yìí láti ọdún 10 sẹ́yìn. Wọ́n yẹ àwọn ìwé yìí wò fínnífínní fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí kí wọ́n tó kó nínúu rẹ̀ lọ. Nígbà tí ó ń fèsì sí ìgbésẹ̀ yìí, Ugochinyere tí í ṣe alága ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ epo sọ wípé ìkọlù yìí lè túbọ̀ mú ọrọ̀ ajé orílẹ̀-èdè polúkúrúmuṣu sí i kí ó sì lé àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ sẹ́yìn. Nínú àtẹ̀jáde òní ni aṣòfin ti sọ wípé ìgbésẹ̀ àjọ EFCC sí ọ̀kan lára iléeṣẹ́ tí ó tóbi jù lọ láfíríkà lásìkò tí wọ́n ń gbìyànjú àti ṣe àgbékalẹ̀ ọrọ̀ ajé lọ́wọ́ ìdojúkọ kò lẹ́tọ̀ọ́. Ó ní èyí kì í ṣe àsìkò fún irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ nítorí orílẹ̀-èdè ti pàdánù àwọn oníléeṣẹ́ ńláńlá látàrí ọrọ̀ ajé tó dẹnukọlẹ̀. Iléeṣẹ́ Dangote ti kó ipa tí ó pọ̀ lára ètò ọrọ̀ ajé, kí ni àwọn ará ilẹ̀ òkèèrè fẹ́ máa sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Mínísítà àná lórí ìròyìn àti ìmọ̀ ẹ̀rọ Isa Ali Pantami ti fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn wípé wọ́n kọ̀ láti tọpasẹ̀ National Identification Number (NIN) tí wọ́n fi ṣe àkọọ́lẹ̀ ìlà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀-èdè. Nígbà tí Pantami ń fèsì ìdí tí wọ́n ṣe ná òbítíbitì owó lórí òfin yìí síbẹ̀ ètò ààbò mẹ́hẹ. Èyí ń wáyé lẹ́yìn tí mínísítà àná ṣe àfihàn wípé ọ̀rẹ́ẹ rẹ̀ kan ti pinnu láti san 50 mílíọ̀nù náírà ₦50 million nínú 60 mílíọ̀nù náírà ₦60 million owó ìdásílẹ̀ tí àwọn ajínigbé tí wọ́n jí Alhaji Mansur Alkadiyar pẹ̀lú ọmọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ń béèrè. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Pantami ti kọ ọ́ wípé lóòótọ́ òfin NIN ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn àjọ tó ń gbógun ti ìwà ọ̀daràn yẹ kí wọ́n ṣe àmúlò òfin yìí dáadáa ní ìgbàkúgbà tí ìwà ọ̀daràn bá wáyé. Ó ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ṣe àmúlò òfin yìí nígbà tí òun wà lẹ́nu iṣẹ́ mínísítà tí ó sì so èso rere, bí ó ti gbà á ládùúrà wípé kí Ọlọ́run kó àwọn tí wọ́n wà ní àkàtà ajínigbé yọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.